Ṣé ń gbọ́ mi báyìí? Can you hear me now? Ṣé ń gbọ́ mi báyìí? Yà, mo ti yọ mic kúrò. Ṣé ń gbọ́ mi báyìí? Can you hear me now? Yeah. Ẹ jẹ́ kí n kí gbogbo wa kálẹ̀, ẹ jẹ́ kí n kí wa káàbọ̀ níbikíbi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ mi. Ẹ má bínú, ó wá bẹ́ẹ̀ lónìí ni gbogbo ẹ̀ náà ní gàgà gúgú, àmọ́ nǹkan tó ṣe. So, but still, mo mọ̀ pé a máa gbọ́ra wa báyìí. Kò sí nǹkan méjì tó gbé mi wá, ọ̀rọ̀ nípa àwọn èèyàn wa tó wà nílùú Àbújá, òun náà ló gbé mi wá, because tẹ́ bá fojú inú wo dáadáa, ẹ rí i pé a ti na sùúrù sí kinní yẹn. Ó dàbí ẹni pé wọ́n ti fẹ́ fi sùúrù yẹn mú wa lẹ́gọ̀. Yorùbá, àwọn ọ̀jọ̀gbọ́n ní the silent moving of a tiger is not a symbol of timidity. Ìyẹn ni wípé yíyọ ẹkùn tó jókọ́. Àǹtí ẹ bá wò dáadáa, ẹ rí i pé lẹ́nu bí oṣù bíi mélòó kan látìgbà tí olóyè Sunday Ìgbòho ti wà níbi tó wà, látìgbà tí àwọn èèyàn wa ti wà nílùú Àbújá tí wọ́n wà, ó ní àwa tá a jẹ́ pèdèpèdè sọ̀rọ̀sọ̀rọ̀ lórí Yorùbá Nation, ó ní a ti súnmọ́ra, láti fohùn ṣọ̀kan, láti jọ fọwọ́sowọ́pọ̀, ládẹ̀ tí jọ ní àjọṣepọ̀ tó dán mọ́rán. Gbogbo àti gbàgbé differences wa. Lágbádá ń bú mi, tàmẹ̀dùn ń gbọ́n mi, gbogbo ẹ̀ láti gbé tì sẹ́gbẹ́ kan. Ìdí ni wípé àwọn èèyàn wa tó wà nílùú Àbújá, kí wọ́n jáde kúrò níbẹ̀ yẹn ńlọ wà lórí ẹ̀mí wa, ńlẹ́rẹ́ kan ṣoṣo tí gbogbo wa ń sá. Kólóyè Sunday Igboho kó kúrò níbi tó wà, òun náà ní eré kan ṣoṣo tí gbogbo wa ń sá. Then àwa nígbàgbọ́ wípé tó bá jẹ́ pé lóòótọ́ ńlá fẹ́ràn ilẹ̀ Yorùbá, tó bá jẹ́ pé lóòótọ́ la fẹ́ Yorùbá Nation, a ní láti gbàgbé differences wa. Ìdí nìyẹn tẹ́ fi máa wò ó wípé à ń dákẹ́ láwọn àkókò kan. Tẹ́ bá wá rí tẹ́nìkan bá dákẹ́, máa rí pé àwa tá a máa dákẹ́ ní moment yẹn a máa pọ̀. Àwọn tí wọ́n bá jẹ́ àwọn tí wọ́n ń jáde nígbà táwọn ò jáde, wọn ò kì í ṣara wa. Ńlẹ̀ fi máa rí majority wọn tó jẹ́ pé tí wọ́n bá attack wa, wọ́n máa fẹ́ sọ̀rọ̀ sí wa. Now, ibo wa lọ̀rọ̀ dé dúró lórí àwọn èèyàn wa tó wà nílùú Àbújá? Torí wípé mo sọ kinní kan lánàá àbí lọ́jọ́ wo pé bí ara ò bá ra okùn, ara ò lè ra rọ adìẹ. Ìrọ̀rùn oge ni ìrọ̀rùn ẹyẹ. Ìyẹn ni wípé báwọn èèyàn yóò bá kúrò nílùú Àbújá, tólóyè Sunday Adéyẹmọ Ìgbòho kúrò níbi tó wà, olódì tiwa náà ò lè nísinmi. Ìdí ni wípé an injury to one is an injury to all. N tó ṣẹlẹ̀ sí wọn níbi tí wọ́n wà lónìí o, ó lè jẹ́ mi ni màá wà níbẹ̀ lọ́la, ó lè jẹ́ kan nínú yín ni yóò wà níbẹ̀ lọ́la. Ìdí nìyẹn tá a fi gbọdọ̀ jàjà pátápátá là á fọ́jú, kùnàkùnà là á dẹ́tẹ̀. Ìdí náà sì rèé tó fi jẹ́ wípé a gbé ọ̀tẹ̀ tì, a gbé ìfẹ́ lárugẹ. Ńbo lọ̀rọ̀ dé dúró? Inú wa dùn wípé ẹ̀ ń fi ọkàn bá wa lọ látìgbà tí ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Kó tó di pé ṣẹlẹ̀ ṣẹlẹ̀ ńlẹ̀ tí ń tẹ̀lé wa. Láti July 1st láti wọ̀rọ̀ ẹ̀bí ẹkún apọkọjẹ́. Látìgbà náà láti wà lẹ́nu ẹ̀, látìgbà náà láti ń bá yí. Tẹ bá wà wò ó dáadáa, máa rí pé látìgbà náà n tó wà lórí ẹ̀mí wa ni pé òní wọ́n á jáde, ọ̀la wọ́n á jáde, ọ̀sẹ̀ tí ń bọ̀ wọ́n á jáde, oṣù tí ń bọ̀ wọ́n á jáde. Ńlá bá títí dòní. Ìgbà tí mo ṣètò níjẹta, lẹ́yìn ìgbà tí ilé ẹjọ́ ti pàṣẹ pé kí wọ́n fi wọ́n sílẹ̀, ẹ rí i pé mo sọ̀rọ̀ wípé àwọn mẹ́rin ni wọ́n fẹ́ bail lánàá. Ìdí ni wípé nínú àwọn sureties tó dúró tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn mẹ́ta ti back off.
Ok, bọ́mọ bá gbọ́ngbọ́n kíkú lẹ́rùn, ìyẹ́ ò gbọ́ngbọ́n sísin sí padò. Táwọn bá jáde ọ̀dà, ẹ jẹ́ ká kọ́kọ́ gbà wọn mẹ́rin jáde. Káná ti jáde lánàá, àbámọ̀ sáré báwọn tó kù ṣe máa jáde lénìí. And mo béèrè ìbéèrè kan lẹ́ẹ̀kan tí ẹ̀ láǹfààní láti gbọ́ mi dáadáa. Ìbéèrè tí mo béèrè ni wípé, ṣé kò sí àgbà nílẹ̀ Yorùbá tí a lè rí gẹ́gẹ́ bí aṣíwájú ni? Because látìgbà tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, mo fẹ́ lè sọ wípé àwọn àgbààgbà Yorùbá dá wa dá. Ìkọ̀ọ̀kan nínú wọn tó bá kàn dá sí, bóyá wọ́n dá sí nípa ọ̀rọ̀ sísọ lásán, wọn ò gbé ìgbésẹ̀, kò sí pressure lórí àwọn tí ń rẹ́ wa jẹ látọ̀dọ̀ wọn. So àwọn tó yàn wá jẹ náà rí wa nírìí wípé ẹni tí ò sí ńlé lewúrẹ́ rẹ̀ ń bì kan. Àkọ́kọ́ nìyẹn. Wọ́n rí wa nírìí wípé ọmọ ọlọ́mọ là á fìpá jí, ọmọ ọlọ́mọ là á ránṣẹ́ dé tòrútòrú. Bájá bá lẹ́ni lẹ́yìn yóò pè sóró, bólógìní bá lẹ́ni lẹ́yìn yóò pòdù ọ̀yà. Kálá lẹ́ni lẹ́yìn ni ó yẹ ká ti kú nípele ibi tá a wà yìí, ó yẹ ká ti bọ́ sí ìpele míì. Ìpele míì wo ló yẹ ká bọ́ sí? Ó yẹ káwọn èèyàn yìí ó ti délé, ká mọ kí wọn káàbọ̀, ká lọ fi ijó àtayọ̀ pàdé wọn. Ṣùgbọ́n orí wọn máa jáde lọ́la, wọn máa jáde lọ́la, òun náà la ṣe wà. Nǹkan tó wá jẹ́ nǹkan tó bá yàn lọ́kàn jẹ́, ó ní wípé àjọ DSS, wọn ò bọ̀wọ̀ fún òfin, wọn ò tẹ̀lé rule of law. Èmi àtẹ̀yìn dẹ̀jọ́ mọ̀ wípé Nigeria is a lawless country. I can say it frankly wípé ìjọba Nàìjíríà, ìjọba amúnisìn ni, no doubt about that. Ìjọba arẹ́nijẹ ni, ìjọba tó nífẹ̀ẹ́ jàǹdùkú jèèyàn gidi lọ ni. Because ẹ jẹ́ ká jọ béèrè lọ́wọ́ DSS pé kí ni tí wọ́n fẹ́ gbà. Ìṣesí wọn ti jẹ́ ká mọ̀ wípé àṣírí kan bẹ́ẹ̀ ń kọ̀kọ̀ tí wọn ò fẹ́ kó jáde síta, tó fi jẹ́ wípé wọ́n nígbàgbọ́ pé táwọn bá ti release àwọn èèyàn wọ̀nyí, dandan ni ká mọ nǹkan tó ṣẹlẹ̀ ní July 1st. Ọpẹ́ olórí àdá àdá tán ló yẹ kẹ́mi àtẹ̀yìn ọjọ́ dú lọ́wọ́ Ọlọ́run wípé àjọ DSS lè jáde lálẹ́ July 1st láti sọ wípé àwọn làwọn raid ilé olóyè Sunday Igboho, because àwọn nǹkan kan ni wọ́n ti ṣe níkọ̀kọ̀. Wọ́n dẹ̀ mọ̀ wípé táwọn èèyàn bá ní access láti bá èèyàn sọ̀rọ̀, wọ́n á sọ tinú wọn jáde. Tán bá sọ tinú wọn jáde, àṣírí á tú, because eléyìí ò fẹ́ nítumọ̀ mọ́. Ilé ẹjọ́ ti gba béèlì wọn. Ẹ tó ń sọ fún ilé ẹjọ́ wípé ẹ fẹ́ káwọn mẹ́rin kan nínú wọn wà lọ́dọ̀ yín for another 14 days, torí pé ẹ̀ ń ṣèwádìí. Ẹ tí ì rí wádìí ṣe after 50 days. Irú wádìí wo lẹ ẹ̀ṣẹ̀ wá fẹ́ ṣe? Lẹ́yìn tán gba béèlì wọn, ẹni kí wọ́n lọ mú sureties méjì méjì wá. Àwa rò pé méjì fáwọn márùn-ún, méjì fáwọn 10. Later lè jẹ́ kó yé wa wípé méjì méjì ẹnì kọ̀ọ̀kan. Labá tún wọ kó sureties, labá tún bẹ̀rẹ̀ sí ní pariwo, labá tún bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀, labá tún bẹ̀rẹ̀ sí ní pàrọwà fáwọn èèyàn láti ṣe onídùúró fáwọn èèyàn wa. Ẹ foríjì mí. Now, gbogbo nǹkan tí àjọ DSS àti ilé ẹjọ́ àtàdájọ́ tí wọ́n ṣe sẹ́yìn, wọ́n jẹ́ wọ́n fún wa ní gbódídí sán, wọ́n jẹ́ kíkiní yẹn ó nira fún wa láti ṣe láti bí sureties. Àwọn èèyàn yìí ń gbé Ìbàdàn, wọ́n ń gbé Èkó, wọ́n ń gbóṣogbo. Ẹni kí wọ́n mú surety méjì méjì nílùú Àbújá, everybody mọ̀ wípé tá a bá ń tanra wa lókù, ó máa nira. Ṣùgbọ́n àwárí nírí wípé, well, ẹ̀sìn òkè ń kọrí àsárelé. Bí wọ́n bá ní bẹ́ẹ̀ làwọn ṣe fẹ́, àwa náà sọ fún wọn wípé a níyàn ní DSS, ṣùgbọ́n a lọ́lọ́run. A dẹ̀ tún bẹ̀rẹ̀, Ọlọ́run dẹ̀ tún fún wa ṣe. Àtúnkó sureties kalẹ̀ 24, 24 sureties.
A kó file débi tí wọ́n ti máa sign bail wọn. Wọn ládájọ́ lọ fún vacation, ó lọ òkè òkun. Ó tún yá, wọ́n tún ládájọ́ míì máa sign ẹ̀. Orí yẹn la wà tádájọ́ tó dá wọn tó ní kí wọ́n fún wọn bail tó fi buwọ́ lu release order. Kí wọ́n mú release order dọ́dọ̀ àjọ DSS, àjọ DSS tún bẹ̀rẹ̀ orin míì ní kíkọ, because àná ló yẹ káwọn èèyàn ti jáde, ìjẹta ló yẹ kí wọ́n ti jáde. Excuse tí wọ́n fún wa ni wípé tó bá ti ré kọjá aago 3, wọn ò ní ní àǹfààní láti gbà wọ́n jáde. Labádóde after 3 p.m. lánàá, series of meetings ìmíì a máa bẹ̀rẹ̀ látago 6 nírọ̀lẹ́, a máa parí ẹ̀ láago 8 láàárọ̀ ọjọ́ kejì. Now, gbogbo àwọn majority nǹkan yìí, àwa tá a jẹ́ Yorùbá Nation media presenters, mo fẹ́ lè sọ wípé tá a bá kó 80%, àwa la máa kó 70% ńbẹ̀. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ, because àwa la gbé kínní irú, àwa la rí gẹ́gẹ́ bí ojúṣe wa. Majority àwọn àgbà tó yẹ kó bá wa dá sí, wọ́n tó ń complicate issue ni. Táyé fẹ́ gboríyìn, Kẹ́hìndé fẹ́ gboríyìn lórí nǹkan tá àti ìláṣeyọrí lé lórí. Yorùbá dẹ̀ láàkì ń dúpẹ́ lọ́wọ́ aláṣekù, aláṣetán ló nìyìn. Ajáde a ní mẹ́rin nínú wọn náà fẹ́ release. A bẹ̀rẹ̀ sí ní pàrọwà fáwọn ẹbí àwọn mẹ́jọ tó kù pé kàn jẹ́ ká kọ́kọ́ gbà wọn yẹn ná, àwọn èèyàn tiwọn náà ń bọ̀ lọ́nà. Ọwọ́ DSS lámọ̀ wá o. Àjọ DSS kọ̀ wọ́n fáwọn èèyàn wá sílẹ̀. Ilé ẹjọ́ ti sign release order, wọ́n ti sign release warrant. Then kí làjọ DSS fẹ́ gbà? Orílẹ̀-èdè Nàìjíríà nìkan ni DSS ti ń tako ilé ẹjọ́, lòfin ilé ẹjọ́ ò ti múlẹ̀. Bí wọ́n ṣe ṣe lórí ọ̀rọ̀ Ọmọyẹlé Sowore nìyí, bọ́n ṣe ṣe lórí ọ̀rọ̀ ẹ̀ ṣàkìṣàkì lélẹ́yìí, ó ní wọ́n tún bẹ̀rẹ̀ yìí o. Tó bá di September 1st ló máa pé oṣù 2 gẹ́rẹ́gẹ́ táwọn èèyàn wá ti wà nílùú Àbújá. Pé wọ́n wà nílùú Àbújá kọ́ ló ń dùn wá. Kálájọ DSS jẹ́ kí wọ́n wà ní correctional center, àbá tí ní problem pẹ̀lú wọn, because ní correctional center wọ́n máa ní oore ọ̀fẹ́ àtàǹfààní tó pọ̀ tí wọn ò ní lọ́dọ̀ DSS. Number one, mo fẹ́ kẹ́ kọ́lẹ̀ kẹ́ fi sọ́wọ́ àlàáfíà yín. Every day ni wọ́n ń tọ́jú àwọn èèyàn wa, every day ni wọ́n ń nà wọ́n, ilẹ̀ ẹlẹ̀ ni wọ́n ń sùn láì tẹ̀ nǹkan kan lẹ̀, láì faṣọ bora. Eléyìí tó jóbìnrin nu wọn kò ní access sáwọn nǹkan tó yẹ kó ní access sí. Ṣùgbọ́n tó bá jẹ́ ní correctional center tá a mọ̀ sí prison yard, tó bá jẹ́ bẹ̀ ni wọ́n wà, number one, wọ́n máa láǹfààní sí àti pààrọ̀ aṣọ wọn. Wọ́n á láǹfààní láti jóúnjẹ gidi. Wọ́n á láǹfààní láti máa jáde síta gbatẹ́gùn láwọn àkókò kan, torí pé ní correctional center, tó bá tó time kan lọ́wọ́ àárọ̀, wọ́n á fún yín láǹfààní láti jáde nàṣẹ̀ gbatẹ́gùn. Tẹ́ bá fẹ́ make call, ẹ máa lọ make call. Ẹ fẹ́ pe lọ́ọ̀yà yín, ẹ fẹ́ pe ẹbí yín, ẹ fẹ́ sọ, ẹ fẹ́ rán wọn ṣẹ́, àǹfààní máa wà. Àwọn lọ́ọ̀yà láǹfààní láti rí wọn, wọ́n á sọ nǹkan tó ń ṣe wọ́n fún wọn. Ṣùgbọ́n lọ́gbà DSS, wọ́n wà restricted to many things. DSS dẹ̀ tún fẹ́ kí wọ́n wà lọ́dọ̀ wọn. Ẹ jẹ́ kémi àtẹ̀yìn ó jọ fojú inú wò ó dáadáa. Àwọn èèyàn yìí ò jalè, wọn ò ju bọ́ǹbù, wọn ò kóbọn kọ́rùn mọ́ da màlúù káàkiri. Inú ilé ni wọ́n ti lọ bá wọn, lójú oorun ni wọ́n ti ń wọlé mú kọ̀ọ̀kan nu wọn.
Aṣọ oorun ló wà lọ́rùn wọn tí gbogbo wa jọ rí tí wọ́n jọ gbé délùú Àbújá bíi Jalamia. Lady K tó jóbìnrin láàrin wọn kò jọ wípé ó kàn láǹfààní àti lọ ìró kan mọ́dí ló fi débẹ̀. Sáà tiẹ̀ wá lẹ́nì kankan tí yóò tiẹ̀ wá gbẹnu wa sọ̀rọ̀ ni. Àwa ní àgbà kan tí yóò tiẹ̀ wá ro wípé ọmọ ẹni ò ṣeé lé fẹ́kùn pajẹ, pé àwọn ọmọ yìí wọ́n ó padà wúlò lọ́la. Yorùbá nítorí ajá òde ni kì í jẹ́ ká ká ti lé léyìn. Àwọn àgbà tiwa fẹ́ ká wa léyìn, wọ́n dẹ̀ fẹ́ máa mú wa sìn, wọn ò dẹ̀ fẹ́ ká béèrè ẹ̀tọ́ wa, because inú tiwọn náà ń dùn position tá a wà. Orin tí majority wọn kọ ni wípé ṣe bá a wí fún yín, inú wọn wá ń dùn ní kọ̀rọ̀. Ìgbà tá a ní kẹ́ ẹ má béèrè Yorùbá Nation, ṣé ẹ dá wa lóhùn? He who laugh last laugh best. Tí wọ́n bá torí ẹ̀ bọ́ sí kọ̀rọ̀ yàrá tí wọ́n wá ń yọ̀ wá dọ́wẹ́kẹ̀ rẹ́rìn-ín pé wọ́n máa wo ibi tá a máa bàjá, á wàá sọ fún ẹ pọ́lọ́run bẹ́ẹ̀. Because ká ní kì í ṣe bẹ́ẹ̀ ni, ṣé kò wá sí kankan náà àwọn àgbà wa tó lẹ́nu tó lè bájọba sọ̀rọ̀? Lára alákọ̀rí àwọn tá a pè lágbàáyé, wọ́n ń bá wọn onísùmọ̀mí bẹ̀bẹ̀, including Ọ̀ṣínbàjò. Wọn ò pe àwọn Fúlàní darandaran ní terrorist. Wọ́n ní wọ́n fẹ́ proscribe ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà. Wọ́n ń lé àwọn agitators káàkiri lórílẹ̀‐èdè wa, lórílẹ̀‐èdè tá a lájọ wà àláǹfààní àti sòótọ́. Adẹ̀tún ní kẹ́ ẹ jẹ́ ká máa lọ ẹ̀tún ní kankan wo oko àgùdàgùdà páálí ọrùn sùlàpàrọ̀ òkúlé lórí. Ṣé bẹ́ẹ̀ la ṣe fẹ́ máa ṣe lọ ni? Ọjọ́ wo làwọn èèyàn wá fẹ́ kúrò níbi tí wọ́n wà? Ṣé bẹ́ẹ̀ náà lágbára DSS pọ̀ ni? Because èmi believe pé tí ilé ẹjọ́ bá ti pàṣẹ, tádájọ́ bá ti pàṣẹ, ààrẹ orílẹ̀-èdè gangan ò tó bẹ́ẹ̀ láti yẹ̀ ẹ́ lọ́wọ́ ẹ̀ wò. But DSS ti jẹ́ kó yé wa wípé àwọn lágbára ju ilé ẹjọ́ lọ. Wọ́n dẹ̀ jẹ́ kó yé wa wípé eégún àwọn ní baba nígbẹ̀jọ́ làwọn ṣe ń jìjà gbòòrò. That means nǹkan tí iléeṣẹ́ ààrẹ fẹ́ ni wọ́n ń ṣe. Ọṣẹ tí iléeṣẹ́ ààrẹ fẹ́ kí wọ́n fi wá gún òní wọ́n fi wá gún lọ́wọ́. Naturally, èròǹgbà wọn ni pé Nnamdi Kanu ti wà lákọlò àwọn, olóyè Sunday Igboho ti wà níbi tó wà, Àgbàjá ti pin lọ́wọ́ oníjó, because lọ́kàn wọn, wọ́n fẹ́ frustrate wa débi pé ok, gbogbo wa máa jáde pé well, hands off, àṣẹ Yorùbá Nation mọ́. Wọ́n ti gbàgbé pé Yorùbá Nation kọjá ẹnìkan, ó kọjá èèyàn kan. Yorùbá Nation kì í ṣe nǹkan tá a kàn mú lérèfé ń tá a ti ro àròjinlẹ̀ wípé orílẹ̀-èdè tá a wà kò pé wa, a fẹ́ kú nínú ẹ̀ ni. Kò ń sọ̀rọ̀ àwàdà, kì í ṣe pé bóyá kàn ró overnight. Ajókòó wò ó, kí láǹfààní tá a jẹ, kí ni ìpín wa? A rí i pé a ní ìpín kankan tó dáa lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n bá sì ń lọ pẹ̀lú this kind of system of government, tí wọ́n bá ń lọ pẹ̀lú ìjọba amúnisìn yìí, tí wọ́n bá ń lọ pẹ̀lú ìjọba arẹ́nijẹ yìí, tí wọ́n bá ń lọ pẹ̀lú ìjọba tó fẹ́ràn màálù jẹ̀mí èèyàn lọ, ìjọba tí ò létò kankan, ìjọba tí gbogbo nǹkan ọrọ̀ ajé ti dẹnu kọlẹ̀, tí ò ní ọ̀nà àti gbé dìde. Tẹ́ bá fẹ́ sọ, ẹ máa sọ wípé ṣe bí American Empire náà ti ṣubú rí. That is the fall of American Empire. Ṣùgbọ́n nígbà tí American Empire ṣubú, kí ni wọ́n ṣe tí wọ́n fi gbèrò? Wọ́n pera wọn jókòó, wọ́n pera wọn jọ. Ibi tó orílẹ̀-èdè yìí ń lọ kàyéfì ni o. Kí ni nǹkan tá a fẹ́ ṣe? Ìgbédìde Amẹ́ríkà lẹ́rí lónìí tá a fi ń wò wọ́n níwájú, tá a fi ń celebrate wọn yìí, tí gbogbo tó fi ń wu wa láti lọ sí Amẹ́ríkà. Nàìjíríà ló ti ṣubú yìí, ǹjẹ́ arọ́nà láti gbé dìde? No way.
Bá jẹ́bi tí ìlú ti dáa ni, tó bá jẹ́bi táwọn àgbà ti fẹ́ràn ara wọn tán dẹ̀ fẹ́ràn àwa tá a kù, èèyàn ń béèrè fún self determination. Ó pín sí méjì, either within Nigeria or outside Nigeria. All we want is self determination. A fẹ́ lo nǹkan àlùmọ́ọ́nì wa fúnra wa. A fẹ́ kí ẹ̀yà kan jẹ gàba lé wa lórí nílẹ̀ wa, because àwọn ò jẹ gàba lé wọn lórí lọ́dọ̀ wọn. Now, àwọn èèyàn wa tó wà nílùú Àbújá, ọjọ́ wo ni wọ́n fẹ́ jáde? Gbogbo ọgbọ́n, gbogbo ète, gbogbo ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí tá a mọ̀ láti lò, àti sàlọ̀ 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 pé ókè, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ tí yóò bí wọ́n nù, kán má bàa rí nǹkan kan gbámú pé ló fà á tí wọn ò fi fà àwọn èèyàn wálẹ̀, àti wá rí i pé kò work than ká sọjú abẹ ní kò pọ́n ńlá sẹ́fọ̀n bí ó somi kó somi, bí ó ṣẹ̀jẹ̀ kó ṣẹ̀jẹ̀. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ò kì í ṣèjọba. Àjọ DSS, wọn ò ṣèyàn gidi. N tí wọ́n fẹ́ gèèní nínú ọ̀rọ̀ yìí ni wípé ní July 1st nílé olóyè Sunday Igboho, wọ́n ṣe nǹkan àṣírí ń bẹ̀. Wọ́n dẹ̀ mọ̀ wípé àwọn táwọn mú yẹn, wọ́n mọ̀ nípa ẹ̀, lẹ̀rú fi ń bà wọ́n láti release wọn. Oore kan, nǹkan ẹyọ kan tó ṣẹlẹ̀ ni pé wọ́n láǹfààní láti pa wọ́n, torí wọ́n ti kéde fún gbogbo àgbáyé pé ọ̀dọ̀ àwọn ni wọ́n wà. Possibility mẹ́kan máa gé ka àbámọ̀ jẹ́ pé ah, àbámọ̀ ká má jáde pàwọ́ la lọ síbẹ̀, because ńgbà táwọn ò tí ì mọ̀, ń táwa ń sọ ni pé àbí sọ́jà ni, àbí ọlọ́pàá ni, ńbo náà ti wá, àbí ń kọ́ sọ sọ́jà sọ́rùn ni, àbí ń kànká sọ ọlọ́pàá sọ́rùn ni, because àwọn terrorist wọ́n wọṣọ sọ́jà, wọ́n wọṣọ ọlọ́pàá, wọ́n wọ ti navy. Àǹfààní ẹyọ kan tá a jẹ ni pé wọ́n jáde síta láti sọ pé àwọn làwọn raid ilé olóyè Sunday Igboho. My dear brothers and sisters, ẹ̀yin daddy àti mummy wa, àwọn èèyàn yìí pààyàn méjì nílé olóyè Sunday Adéyẹmọ. Àbẹ̀rẹ̀ àwọn méjèèjì o, Alhaji Fatai àti Àdògán, wọn ò jẹ́ ká rókò àwọn méjèèjì. Eléyìí ti túmọ̀ sí wípé wọ́n brutalize wọn ni. Ọ̀nà tí wọ́n gbà pa wọ́n, ọ̀nà yẹn ò ṣeé, kò ṣeé gbé síta, because tí ọba níta yé nú okóbó ọ̀gbọ́dọ̀ ló mọ́gùn. Bí ọba ní bó ṣe jẹ́, kò yẹ kó le tó báyìí. Ìfàtọ̀tẹ́ bá tiẹ̀ fẹ́ charge wọn sí kóòtù gan, why tẹ́ charge wọn sí kóòtù? Ẹlẹ́ẹ̀bàbọ̀n lọ́wọ́ wọn, àrídájú dẹ̀ wá wípé ìbọn tẹ́ ẹ kó jáde, ẹ ti ń display ẹ̀ lọ́jọ́ tó pẹ́. Ẹ fẹ́ kó páńpẹ́ sí wọn lọ́rùn, kò ṣeé ṣe. Ẹ kàn wá fẹ́ kí wọ́n wà lọ́dọ̀ yín till when, so that olódì wọn ò lè kú ní kọ̀ọ̀kan sínú àhámọ́ yín. Ẹ lè sọ pé ẹ mọ nǹkan tó ṣe wọ́n, because a mọ̀ wípé tí nǹkan bá ṣẹlẹ̀ sí wọn náà, tá a bá sọ pé ẹ wà responsible fún, ànígbọ̀n kankan náà. Ìdí nìyí la fi ní ká ké gbàjarè sí gbogbo àgbáyé. Ìdí nìyí tá a fi ní ká pariwo sí gbogbo ọmọ Yorùbá tí wọ́n sì fẹ́ràn ilẹ̀ Yorùbá wípé nǹkan kan ò gbọ́dọ̀ ṣe àwọn méjèèjìlá tó wà lọ́dọ̀ yín. Èékánná lásán ò gbọ́dọ̀ dùn wọ́n, because wọn ò ní ẹ̀ṣẹ̀, wọn ò jalè, wọn ò gbébọn, wọn ò gbé sùnmọ̀mí, wọn ò dẹ̀ pààyàn. Ẹ̀yin lẹ pa lára wa o. Àwọn méjèèjì tẹ́ ẹ pa yẹn, à ń béèrè fókù wọn náà, ẹ bá wa release wọn fẹ́ bí wọn. Jùmọ̀kẹ́ tí wọ́n pa lẹ́kọ̀ọ́, wọ́n ti gbé òkú ẹ̀ kalẹ̀ fẹ́ bí wọn, fẹ́ bí ẹ̀, wọ́n ti sin. Afẹ́rọ́kọ Àdògán, afẹ́rí ti Alhaji Fatai. Ọ̀nà yóò wù kẹ́ gbà pa wọ́n àti gba kádàrá. We want to see our people, even if they are dead, dead body. Àwọn tó wá wà láàyè, ẹ má sọ wọ́n dá láàbò ara kí wọ́n tó dé. Tẹ́ bá dé Ọ̀dọ̀ àwọn DSS yìí, tẹ́ ẹ bọ́ ọmọ Yorùbá ń bẹ̀, ẹ ní mọ̀ pọ̀ ọmọ Yorùbá ni, èdè Haúsá ni ó mọ̀ sọ lẹ́nu. Ẹ dájọ́ EFCC, bẹ́ẹ̀ bá Yorùbá ń bẹ̀, ní mọ̀ pé Yorùbá ni. Why? Wọ́n ní àwọn gbọ́dọ̀ kọ́ èdè Haúsá torí káwọn olè ráǹfààní jẹ. Ẹ̀rí ibi tí Yorùbá bá lé ayé ara wa dé. Àwọn èèyàn tí wọ́n mú lójú oorun nìyí o, níbi tí wọ́n ti ń sunrun wọn jẹ́jẹ́. Now, ọ̀nà wo la fẹ́ gbà? Kí la tó fẹ́ ṣe? Ilé ẹjọ́ la nígbàgbọ́, la fọkàn tẹ̀, la fi ń pariwo tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé kí wọ́n kó wọn wá sí kóòtù. Ilé ẹjọ́ la fi ń la nígbàgbọ́ nínú ẹ̀, tá a fi ń sọ fágbẹjọ́rò wa pé kó béèrè béèlì fún wọn. Wọ́n fún wọn béèlì. Ilé ẹjọ́ la fọkàn tẹ̀, tá a fi ń wá sureties káàkiri, tá a tún fi rí. Ilé ẹjọ́ la nígbàgbọ́ nínú ẹ̀ tán fi fún àwọn èèyàn wa ní, tán fi sign bail order wọn. Now, sọ yẹ kí wọ́n tún dò níbi tí wọ́n wà. Ojú ọjọ́ ni ọ̀dà dé àgọ́ DSS ni àbí kíni? Ọ̀rọ̀ rẹ̀ ò, gbogbo ọmọ Yorùbá nílẹ̀ yìí àti lókè òkun. Ẹ bá wa pariwo fún àjọ DSS kí wọ́n tẹ̀lé rule of law, kí wọ́n tiẹ̀ jẹ́ ká bu ọ̀wọ̀ àtàpọ́nlé fún wọn for the first time. Wọn ò ṣe bẹ́ẹ̀ rí. Kí wọ́n gbọ́ràn sílé ẹjọ́ lẹ́nu, wọn ò ṣe bẹ́ẹ̀ rí. Kí wọ́n jẹ́ kí wọ́n fi lè bẹ̀rẹ̀ ká lè nígbàgbọ́ tó dọ́sọ̀ nù wọn. Because wọ́n ti ń jẹ́ kó yé wa wípé àwọn ò sí fún àlàáfíà ìlú, àwọn wà bias, àwọn ní baba nígbẹ́jọ́ táwọn ń ṣiṣẹ́ fún. Torí tí ó bá jẹ́ bẹ́ẹ̀, kò yẹ kílẹ̀ ayé ó nira tó bó ṣe nira yìí. Lọ́kàn wọn, tán bá ti mú gbogbo wa sàpamọ́ níkọ̀ọ̀kan, kò ní sí Yorùbá Nation mọ́. Irọ́ lẹ pa o. Thousands of ọmọ Yorùbá tí yóò join wa nísinsìnyí press up lọ́wọ́. Yorùbá Nation ju àkàndọ̀rọ̀ Awíkonko lọ, ó ju any one of us lọ. Nation la pè é, kó ń ṣàkàndọ̀rọ̀ Awíkonko. I am just one person nínú odidi orílẹ̀-èdè, one person. So tẹ bá rò wípé ẹnu tiẹ̀ náà lé belebele, àbí a máa mú ẹ, a máa get ẹ, get mi. Ẹgbẹgbẹ̀rún tó nípọn láyà bí ìrá, tó láyà jù mí lọ, tó gbó lẹ́nu bí jẹjẹ jù mí lọ, wọ́n máa jáde síta. All we want is freedom for our people. Respect the rule of law. Let's have faith in you for the first time. Now, adẹ̀ tó ń rọ adájọ́ Obiora Egwuatu, ma, you have given our people bail. You have signed the release order. Can you please help us command DSS to release our people? Please, ma, please, sir. Ẹ̀bẹ̀ lábòsíká o. So ìran Yorùbá, ọ̀rọ̀ ló délẹ̀ yìí o. Ẹ̀yin tẹ̀ ń fi wá ṣe ẹ̀yẹ́, ẹ continue. Àfáà tó níyìn ó mọ ọmọ rẹ̀ ò ní jẹ tíra. Tẹ bá rò pé ti gungi rẹ́yìn ayé, àwọn ọmọ yín ó jẹ pọ̀nmọ̀pọ̀nmọ̀ ìyà. Ìrandíran yín ó mú mi ìyà, wọ́n ó tún fomi ìyà bọ́ra, wọ́n ó tún fomi ìyà wẹ̀.
A ní kẹ́ ẹjọ́ Yorùbá Nation nísìn, ẹ̀ ń dúró de 2021. Ìyà tí ó jẹ́ kó tó dìgbà náà ń kọ́. Tí wọ́n fẹ́ sọ epo pẹtrólù di ₦300 per litre, máa dunnú, máa fi wá ṣe ẹ̀yẹ́, máa pè wá láláì níṣẹ́. Continue, máa jẹ, máa mu, àwọ̀ rẹ̀ ń bẹ́nu àká. Gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé, update lèmi Àkàndá mú wá o. Orí ibi tá a dé dúró leléyìí. Àná ló yẹ káwọn mẹ́rin ó ti jáde, ká dẹ̀ lọ gbà wọn tó kù báyìí. Wọ́n ti sign release warrant àwọn méjèèjìlá báyìí, because àwọn surety mẹ́ta tó lọ àti ráwọn míì rọ́pò wọn. Aago 3 ọ̀sán yìí la expect pé wọ́n máa release àwọn èèyàn wa. Wọn ò release wọn láago 3, ló mú wa wà force láti jáde. So ẹ̀yin náà ní ẹnu láti sọ̀rọ̀. Ẹ má dàkínní yìí dá wa. Ni mo fi ní ẹ dákun, ẹ gbìyànjú láti share fídíò yìí, program yìí as much as possible. Ẹ máa rí i pé it's not my culture láti máa sọ fún yín pé kẹ́ ẹ share, because láì tí ì sọ fún yín, ẹ máa ń share ẹ̀ fúnra yín. Láì tí ì sọ fún yín, ẹ̀ ń like, ẹ̀ ń comment, ẹ̀ ń show love. Èmi kọ́ mo ra data fún yín. Yàtọ̀ sí pé ẹ̀ ń lo data yín, ẹ̀ tún ń lo time yín láti wò wá. Ìyẹn ti yó wa jó oúnjẹ lọ. Kò sí nǹkan méjì tá a lè fún yín ju pé ká fàdúrà ràn yín lọ́wọ́ wípé àpò yẹfun yín ò ní ṣòfò, kó lòbó òróró yín ò ní gbẹ, ẹ̀ ní nà kan tán kẹ́ tó rí kan lágbára Ọlọ́run. Àrùn tí ń sogójì ní sọ̀ọ́dúnrún, n tó dé bá bọ́yadé, gbogbo ọlọ́ya ní í ṣe o. N tó dé báwọn Lady K lónìí, ó ṣeé ṣe kó jèmi tàbẹ́yìn ni yọ̀ọ̀kan lọ́la. Ẹni tí ò tí kú ò tí ì màrùn tí yọ̀ pa. Ẹni tó fẹ́ lọ sìnkú ẹ̀gbẹ́ ẹ̀ ní hòhò tó má àbúrò rẹ̀ dání, ó ń ṣàpèjúwe bí wọ́n ó ti sìnkú tó náà tó náà bá kú ni. Kò síjà ń bẹ̀. Ó ti sú wa o. Yorùbá máa ń sọ pé nǹkan ti dé góńgórí ẹ̀mí. Tó bá ti dé góńgórí ẹ̀mí, èèyàn ò ní kọ̀ láti pajúdà sí anybody. Ṣe mọ̀ pé tá a bá léwúrẹ́ kàn gànà, yóò padà wá bóní jẹ́. Tá a bá dàbí tó bí ọ̀yàn, tá a yan lé aláwo tí fọ̀ọ̀fọ̀ rí, gbogbo nǹkan máa sún ní ṣe. Tá a bá fọ̀ ọ́ tí ò funfun, tá a fún tí ò ro, tá a sa tí ò gbẹ, tá a sọ́ sókè tó kọ́gi, gbogbo nǹkan máa ń súyàn. Gbogbo sùúrù tó yẹ ká lò pátápátá láti lò, gbogbo àrọwà, gbogbo ẹ̀bẹ̀, gbogbo ọ̀nà ìjírẹ̀bẹ̀ tó yẹ ká lò pátápátá láti lò. No other option than to face DSS squarely. Èmi Àkàndá dẹ̀ ti bẹ̀rẹ̀ from now. Dojúmọ́ lámọ̀ attack yín, dojúmọ́ lámọ̀ wúṣẹ́ bí yín síta lágbára Ọlọ́run. Until tẹ bá release àwọn èèyàn wa, tẹ bá ti release wọn lọ́la, we will drop case against you. Tẹ bá fi wọ́n lẹ̀ lálẹ́ yìí, àní sọ nǹkan kan pa yín mọ́ lọ́la. Àwọn ò fẹ́ nǹkan méjì lọ́dọ̀ yín. Ẹ bá wa release Lady K, Omíyalé, Táíwò àtàwọn mẹ́sàn-án tó kù. Ilé ẹjọ́ ti sign release warrant wọn, ẹ yọ̀ǹda wọn, ẹ jẹ́ kí wọ́n máa lọ. Tẹ bá lẹ́jọ́ pè wọ́n, ẹ pè wọ́n lẹ́jọ́, a máa wá dá yín lóhùn. Ẹ kàn lè dì wọ́n mú láti ọjọ́ yìí láì kí ṣe pọ́n jalè. Kálẹ̀ mú wọn bí tán ti lọ rob báǹkì nísìnyí, mi tẹ́ ti jọ ń dáná ìbọn yára yín ókè. Tẹ́ bá wá mú wọn, tẹ́ ẹ̀ gbé wọn lọ síbi kankan, tẹ́ ẹ̀ release wọn, àlè pé tí wọ́n jẹ ló yó wọn, ṣùgbọ́n ojú oorun ni wọ́n wà. You have no case against them.
Ẹ̀tọ́ wọn ni wọ́n ń jà fún. Bíbèrè fún self determination, ẹ̀tọ́ èèyàn ni. Àjọ United Nations ti jẹ́ ká mọ̀ wípé ẹ̀tọ́ wa ni. Àjọ àgbáyé ti jẹ́ ká mọ̀ wípé ẹ̀tọ́ wa ni láti béèrè fún self determination. Ààrẹ Muhammadu Buhari ti béèrè fún orí, ó ti pè fún ìyapa Nàìjíríà rí. So bó lọ̀bọ̀ ṣe sorí tí náà kí o ṣe n tó wú tó n tó ru ààrẹ Muhammadu Buhari sókè nígbà náà ló ru àwa náà sókè nísìnyí, that we want Yorùbá nation and no going back, no going back. So mo kí gbogbo ẹ̀yin èèyàn mi kú àtàárọ̀. Ẹ jẹ́ kí n yọ̀ǹda yín. Àánú Ọlọ́run aláyò ní fi ń sílẹ̀. Ẹ ní gbégbìn, ẹ ní gbèsìn lágbára Ọlọ́run. Tẹ bá ti ń tọ́ bàpò, owó lẹ́ẹ̀mọ́ mú jáde. Ẹ ní náwó ẹjọ́, ẹ ní náwó ọ̀ràn náà rèé o. Àtẹ̀bí àtàrí kọ́lọ́ mọ́jà arẹ́jọ́ la máa ń gbàdúrà. Ọlọ́run ní jẹ́ kẹ́nì kankan yín ọ̀rẹ́jọ́. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Àkàndọ̀rọ̀ Awíkonko. Ẹ subscribe sáwọn YouTube channel mi. Ìyẹn ló lè jẹ́ kú iṣẹ́ tí mo rí iṣẹ́ yá. Ṣe mọ̀ wípé iṣẹ́ tá à ń ṣe, kò sẹ́ni tí sanwó oṣù fún wa, ìyàtọ̀ sí àwọn tí wọ́n ń ṣe kérò ó kàn lè pọ̀ lórí platform wọn, kérò ó kàn lè pọ̀ lórí YouTube wọn. No, we are doing it as humanitarian service. So ọ̀nà kan ṣoṣo tẹ́ fi lè encourage wa, àpẹ mówó wà, no, ṣùgbọ́n kò náà ní nǹkan kan láti subscribe sáwọn YouTube channel mi. Kò náà ní nǹkan kan, kò náà ní data, kò náà ní lówó láti máa rí notification tí n bá upload nǹkan ni. YouTube channel mi, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko Live. Ẹwà Èdè Yorùbá TV, ibi tá a ti ń ka àyọkà. Oríkì Yorùbá TV, oríkì orílẹ̀ yín. Àṣà Yorùbá TV fún àwọn àṣà yín. Òwe Yorùbá TV fáwọn ìṣẹ̀lẹ̀ tó dìtàn, ìtàn tó padà tó dòwe, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Má gbàgbé, tí ẹ bá ní nǹkan tó fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +234 904 851 9362, +234 904 851 9362. Orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú o. À ń expect àwọn èèyàn wa láti jáde lónìí sọ́la. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Ájú wa ṣe o. Òrùn rí lásán o. God bless you all.